Audio Jungle. Audio Jungle.
الأسواق.
Wọ́n yẹ́m sí fil aswaq. Òun náà lọ ọjà, à ń pàdé ẹ̀ lọ́jà. Ìwà ń rata, ìwà ń repo. Ànábì wọn bá rí.
لولا أنزل إليه ملك.
Àkọ́bá ṣe kó jíṣẹ́ ni èé ṣe tọ́lọ́wọ̀n ọ̀sọ̀ òjíṣẹ́ kan kalẹ̀ fún gédégbé.
فيكون
Mọ́làkún kọ́sọ̀ màláíkà kan kalẹ̀ fún.
فيكون معه نذيرا.
Fọyẹ̀kún náà máa wúna zíra. Kọ́ wá sí pé màláíkà kan tọ́lọ́wọ́n sọ fún ni ní ọmọ àti sígbá ní ọmọ àti sáwò ànípàdé ẹ̀ lọ́jà mọ́ ànípàdé ẹ̀ ní kankan màláíkà rẹ̀ ní ọmọ jẹ́ wà sí ní ọmọ àti sígbá ti sáwò wọn tó dákẹ́.
أو يلقى إليه كنز.
Ìhín.
أو تكون له جنة
Ya àkọlù ilẹ̀ ẹ wo tó fi kọ́ ní báyà pé Muhammad.
صلى الله عليه وسلم.
Ẹ sì yòǹbó ẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ bá jẹ bá nàbì kan ní èé ṣe tọ́lọ̀ wọn ògbókò kankan lẹ̀ fún. Kó ti kó kó mi. Gbogbo tí ọba jẹ kó máa jẹ. Ó sì ní pẹpẹ ọ̀rọ̀. Ọba ti kóhun náà tí wọ́n bá wa tajà ń gbowó ń gba sẹ́ńkì. Tó ìjọba ti náwó mọ̀ ẹ̀yọ́ mọ̀ mọ́ ni èé ṣe tọ́lọ̀ wọn sí bẹ́ẹ̀ bó bá ti kó jíṣẹ́.
وقال الظالمون.
Ọlọ́run láwọn alábòsí, àwọn alábòsí wọ́n wá dáhùn báyìí.
إن تتبعون إلا رجلا مسحورا.
Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn, nípa wọn nísìnyí ẹlòmíì lè máa sọ ẹ̀yin ọmọ kéwù wọn náà nù ní tẹ́ ẹ̀ mọ nǹkan kan, àwọn àbáyé náà mọ nǹkan kan. Ẹ̀ sì yá ní alihamudulilayi.
الحمد لله.
Wọn mọ nǹkan kan, adi professor wájú wọn.
الحمد لله.
Wọn mọ nǹkan kan, Ọlọ́run ọmọ ikú títí bẹ́ẹ̀ náà kéwù wọn. Wọn mọ nǹkan kan, wọn mọ kéwù, wọn ò lè dájọ́. Àwọn tí ẹ̀ ní rẹ́jọ́ lè dá àdá.
آمين.
Àní rẹ́jọ́. Àwọn lọ́ọ̀yà wa ọlọ́run jẹ́ bọ̀dá mi adélọ́dún Ọlọ́run jẹ́ ọmọ rí àwọn àdáńlá yà ńlá yẹn jọ. Wọ́n jẹ́ mi orí yé.
آمين.
Àwọn ẹjọ́ tó hẹ́pì, àwọn ẹjọ́ owó, àwọn ẹjọ́ èmi lọ bá kàn wọn jẹ́jẹ́ Ọlọ́run dárí lọ́dún máa rí.
آمين.
Àwọn ẹjọ́ àwọn alákó tírílíọ̀nù mi afẹ́yìn náà tírílíọ̀nù kan fún mẹ́wàá tá a kó Ọlọ́run jẹ́ ọmọ rí. Àmẹ́mi Ọlọ́run jẹ́ pàdé ẹjọ́ wọn jẹ́.
وقال الظالمون.
Ẹ jàmbá àwọn alábòsí wọn wá dáhùn nígbà wọn gbogbo ẹ̀wúrẹ́ àdé Muhammad tán. Ìwọ náà kọ́ sí ànẹ́bí, ebo lọ fẹ́ràn àdé Muhammad, ebo ọlọ́mọlẹ́yìn àdé Muhammad lọ, ebo ní tànẹ́bí gbé wa lọ tẹ̀lé, ebo ọlọ́rọ̀ tànẹ́bí bá sọ náà lọ́ máa múlò. Èyí ṣe tó wà lè ní sùúrù ẹ̀, sùúrù ẹ̀ ní bàbá wa làájì àgbà mi lè kọ́ńkà everybody. Ẹni wá bá làájì àgbà sọ̀tà ọ̀tá Ọlọ́run.
الله.
Kí ló dé wọ́n ti fọ̀? Ẹ̀ ìjọba àdé àdúrà kọ́mọ gbogbo jù yín lọ. Kásẹ̀tì rẹ̀ kò sí tọ́sọ̀rọ̀ láti àáfàá lé balùwẹ̀ àdìgbò ní e kọ̀mọ́déwù kí lọ́kàn bàbá. Bàbá ó sì pẹ́ra wọn náà èmi Kamaludin àáfàá gbogbo ayé ni mí. Bàbá ọ̀sọ́ orí tí wọ́n kó láyé.
نورت.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
أكرمك الله.
Àáfàá wa àgbà ti dé. Bàbá ti dé báwọn, èmi náà máa ṣe bí àáfàá wa Dr. Olówó yìí ni. Dr. Olówó yìí Abdulhamid ọlọ́pàá alábàríkà wọn. Wọ́n ní gbogbo wá sí ohun táwọn lè máa ṣe lọ́wọ́ láyé, wọ́n wá sí àgbáyé bá ti dé báyìí táwọn ti rí tílẹ̀ lọ́ọ́ bí ṣùgbọ́n náà rẹ̀ kíkà ni. Wọ́n nítorí wọn ò ní bọ̀ kankan mọ́ táwọn wí. Kí ló wá sí àgbáyé òbí lókùn tí wọ́n máa dàgbà ní. Báwọn jàmáà ti rí pòfẹ́sọ̀ ayára tó dé òní ọ̀há ó dé agbọ̀ntọ́ dání ìlú yìí ní ọ̀sọ́ máa ìpínlẹ̀ nísìn.
وقال الظالمون.
Àwọn alábòsí wá ń dáhùn jọ́nà báyìí.
إن تتبعون إلا رجلا مسحورا.
Ẹjẹ́ àlùbáríkà wọn máa lọ yìí bí ti ń lọ ni. Ẹjẹ́ wọn máa fọ àlùbáríkà dá wa mà gbogbo bí a bá dé. Ẹjẹ́ wọn máa fọ àlùbáríkà dá wa mà. Ẹ má sọ kálímà kan fásilẹ̀ o ní kọ́kọ́ wí kan bọ̀. Ó ní innamal mu'minuna ikhwatun fa aslihu bayna akhawaykum wattaqullaha wattaqullaha la'allakum turhamun. Ó tún wá bọ́ suratul Anfal. Ó ní fa aslihu zata baynikum wa ati'ullaha war Rasul. Ẹ̀kún ká ẹ ṣàtúnṣe. Bọ́bá rí bọ́ọ̀ lágbára àti ṣàtúnṣe wàá kó tẹ̀sùbá Ọlọ́run dáradára tá ń tọ́wọ̀n jákujàku tá ń tọ́wọ̀n Ọlọ́run bá wà rí ìwé ẹ̀dá sọ̀fẹ́ kalẹ̀ Ọlọ́run ọ̀tàn tìyẹn nù ẹ má dá sí kankan ẹ má wo kálukú wọn Ọlọ́run náà ní bẹ́ẹ̀ bọ́bá yá yóò tutù bọ́bá yá yóò tutù. Su'ila Ali bun Abi Talib radiyallahu anhu an taqwa faqala hiya al-khawf min al-jalil wal-'amalu bi-tanzil wal-qana'atu bil-qalil wal-isti'dad li yawm ar-rahim. Mẹ́rin sẹ́ni àdàmú wọ́n lọ bá ní wọ́n á bí dákun sọ fún wa pa bẹ̀rù Ọlọ́run. Sẹ́yìn náà ní àtàkùwà ìbẹ̀rù Ọlọ́run tẹ wá bí mi Hiya al-khawfu min al-jalil. Gbogbo tó lè ké láyé bọ́ọ̀ bá ti bẹ̀rù Ọlọ́run, ó ṣẹ̀sín pẹ̀lú ẹ̀, ó kàbùkù pẹ̀lú ẹ̀, ó dọ̀tí pẹ̀lú ẹ̀, ó yẹ̀yẹ́ pẹ̀lú ẹ̀.
لا بارك الله في علم بلا عمل.
Àwọn àgbàná, àwọn àfáàná, àwọn àríyọ ọlọ́wọ́ àná, bẹ́ẹ̀ bá tẹ̀sí ẹ̀ẹ̀kan tí mo tẹ̀lé àwọn alájà àgbà lọ mọ́sálásí jímọ̀ pàṣákì yìí náà mo tẹ̀lé lẹ́yìn. Àbá wọlé, bí wọ́n ti wọlé, bàbá ti jókòó mi tí wọ́n máa ń jókòó. Bàbá wọn mọ híyàwó adé. Àwọn bàbá wọn ni àfáwà lóde, bàbá wọn lọ pàdé wọn. Èyàn máa wá rẹ́rìn sábà pàdé ara wọn ni. Bàbá wọn yà wọn ni ọ́ Kamalu dì. Wọ́n ti máa alájà gbà ní Kamalu, àwọn bàbá ní wọn bọ̀ wọn lọ Kamalu dì. Gbogbo àwa tó ní kálukọ́ lọ yí padà, ẹ bá fẹ́ kọ́ lọ́wọ́ gbaṣẹ́ wa. Àwa jókèdè lárúbáwọ́ fò kalẹ̀. Assalamu alaikum wa rahmatullahi wallahi tọ́lá máa wà ní ẹ̀ka yà máa.
لا بارك الله في علم بلا عمل.
Lágbáwá ni bí ẹ̀yà sọ́sọ́. Àwa ẹsẹ̀ wa ń tẹ̀lé ẹsẹ̀ báyìí. Inú wọ̀ wá tẹ̀lé. Àwọn àfáàtà náà yẹn ò ló bẹ́ẹ̀. Wọn ò ló bẹ́ẹ̀. Àfáà mi wà sí àgbáyé. Bàbá lọ kí bàbá bàbá lò wọn ká ilé àtàwọn wọn wà wọlé. Èmi náà ní tẹ̀lé wọn lẹ́yìn. Bàbá wa déwájú bàbá wa. Gbogbo wọn àtẹ́kùn àtọwọ́ méjèèjì bàbá wọn sí àgbáyé ó dà ilé ìwájú wọn báyìí. Wọ́n wà ní Abraham bọ̀ wọn ní àwọn náà ni. Wọ́n wà ní sífìlà rẹ̀. Bàbá àgbáyé wọn ní sífìlà rẹ̀. Wọ́n wà sífìlà ní wọ́n gba fìlà dání. Wọ́n mọ̀ wá fọwọ́ ra igi wọn wá sí àgbáyé. Wọ́n wá díjú. Bàbá àgbáyé wọn máa díjú ní ẹ tọ́ba déwájú wọn tọ́ba ń ṣàdúrà. Wọ́n wá ké nǹkan náà lọ gbá. Wọ́n wà ní àwọn ẹ̀dá ìkúrò sí. Èmi wá ń bẹ lẹ́yìn wọn jọ ní wọn ní Allahu la ilaha illa huwa al-hayyul qayyum la ta'khudhuhu sinatun wala nawm lahu ma fi as-samawati. Mo wá kí wọ́n wá yàtọ̀ yìí. Alùpùpù dání. Ọmọ ní Buhari Musa ni. Wọ́n ti wá ó ní fàṣà àdàdà púpọ̀. Ọwọ́n dà. Súnmọ́ yìí. Àlẹ́ òun wá sí àgbáyé àbí àmàfà wọn sí wọn wá sífìlà sífìlà wọn wá sífìlà. Èmi gẹ̀gìlà níwájú bàbá yẹn ni.
لا بارك الله في علم بلا عمل.
Ẹni àdàbíyà ẹni nà bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ ẹkùn sí orin tí a jẹ́ tí wọ́n fi kọ́ ni.
لا بارك الله في علم بلا عمل.
Gbogbo kéwúlókè ọmọ náà ọmọ sọ́rífù ọmọ mọ́tìkì àrùdù ìwọ òun lásán ọgbọ́n rẹ níbi tó ọmọ kéwúdé àmọ́.
لا بارك الله.
Àfáà ní kò ní sàlùbáríkà bẹ́ẹ̀.
لا بارك الله.
Ó ní rí àlùbáríkà fi lò.
لا بارك الله.
Ọ̀tàn náà àlùbáríkà ò ní hàbíà.
لا بارك الله في علم بلا عمل.
Ó kéwú àwárí inú wà rẹ tó wù. Bàbá òbínú sí yàn rí. Bàbá àdájá kò sépèdé yàn rí. Wọn ò sépèdé yàn rí. Èébú kan náà àdájá gbàgbọ́ mi láyé èmi nìkan sì kọ́ àǹkó ni. Èmi àti kábíyù ara yìí. Ní ìyìn náà ni àǹkó wọn ní ẹbá ní kẹ́kẹ́ tèmi máa wá sí. Mọ́lẹ̀ ní kẹ́ máa tó sí àwọn àbí ìsọ bẹ́ẹ̀. Ayé máa gbọ́ ọmọ rẹ̀ pè wá. Ẹ̀yin kò dọ̀rọ̀ sí wọn. Sàwùsù èmi nù. Wọn bá sàwùsù àwa tún káfẹ́ wọ́n wá bí wọ́n wá wà mọ́tò pẹ̀lú àbá mi àwọn ọ̀gá àwọn àbá bú mi kẹ́ tó dé. Àwọn tí wọ́n ní ìmọ̀ túmọ̀ rẹ̀ wọ́n ní kí wọ́n ní ẹ̀yin kò dọ̀rọ̀ sí wọn. Wọ́n ní ẹ̀yin tẹ́ dùn ọ̀ràn ẹ̀ dùn ọ̀ràn wọ́n ní àdùn ọ̀ràn wọ́n ní ọ̀túnmọ̀ yìí náà wọ́n ní abájúlá ní wọ́n ní báńbá bú yín ẹ̀yin káàkún kò dùn yín wọ́n ní òkè ìkọ̀dọ̀rọ̀ sí sí èébú mi.
لا بارك الله في علم بلا عمل.
Lọ́kẹ́wú bó ké gbogbo sọ́mà méjèèjì ní kéwú bá ní àrẹ ọba ti dá sọ́mà méjèèjì ọ̀sẹ̀ sí kò láyé ni.
لا بارك الله.
Wàláyé ọ̀sẹ̀ sí lọ bí àfáà tó bá rí.
لا.
Àníyàn làlájá àgbà ní ní àyè fi ń kún báyìí. Àníyàn làlájá àgbà ní wọn ò sí láyé wọn báyìí wọn bẹ láyé ní ilé kéwú ti kún àkúnya àná kékeré wọn bẹ láyé ni wọn ò sí má bà. Kọ́lá tó bá fọwọ́ sẹ́ báyìí débi. Ansalama wọn ò ní gbọ́. Wọ́n kún bẹ̀ tí mú ni. Àníyàn ni wọ́n dá alẹ́ ìjọ náà tó gbogbo ọmọ ọlọ́mọ tí wọ́n wá dé èèyàn ní. Ọ̀làníyàn ni mọ̀wùlẹ̀ gbé àbí wọ́n ń sàṣì ọ̀.
Gbogbo tó dálẹ̀ tí ń tú àbọ̀ ń kábùkù ni àbọ̀ ń yẹ̀yẹ́ rìn ládùúgbò yín, àníyàn rẹ̀ ò dáa ni.
فما الكرامة في ملك بلا بلد، فما الكرامة في ملك بلا بلد.
Àfáwọn àgbà ti dé, dákun ọlọ́jẹ̀ jẹ́ wíbi mẹ́ta bá ti wíbi mẹ́ta, wọ́n sì pariwo pọ̀, ohun lẹ̀ náà bá fi wí.
علماء الأمس.
Àwọn àfáà àtàná.
يصلحون الدنيا.
Wàláhì wọ́n tún ayé ṣe, àwọn àfáà àtàná wọ́n tún ayé ṣe.
ويصلحون أسيرتهم.
Wa yuslihuna asiratahum.
ويصلحون أسيرتهم.
Kòró kọ̀ gẹ́tì ohun yẹn láti jẹ́. Àwọn ẹbí wọn, wọ́n tún wọn ṣe ní. Wọ́n fọ ẹbí wọn mọ́ sáká, àwọn àfáà àtàná. Ìwọ́n lè nínú ni. Ó múra kankan pẹ̀lú tẹ̀sán, ó sì tọ́lọ̀ sí àmọ́ bí ó ti rí. Ó ní Senegal lòún ti rà. Ẹ kọ̀ọ̀kan bẹ̀ tó búlọ́ọ̀kù náà. Máa túlé, máa túnú lé. Nígbà yìí ẹ̀. Àwọn bàbá rí òtún ìwọ lọ́wọ́ àtú. Ní wọ́n bá tú ní mo lè wó gbé. Tẹ̀sùbá ní panko panko, wọn gbọ́dọ̀ pé wọ́n ń jà yọ fà bóde ní. Ìbẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ni, ìbẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ni. Ọgbọ́. Wọ́n tún ẹbí ṣe ni.
حتى لقبوهم بفعلهم.
Wọ́n láyé rẹ̀, wọ́n ló gba rẹ̀ títí. Wọ́n fi wá fún wọn lálàjẹ pẹ̀lú iṣẹ́ dáadáa tí wọ́n ṣe inú ayé.
وهم ينقذون أهل الدنيا من جهلتهم.
Àwọn àfáà àtàná ni, àwọn ni wọ́n jí gbogbo ẹni ó sùn lọ yányá níbi àìmọ̀ kan wọn pé ẹ̀ǹdẹ́ àmọ̀ nípa Ọlọ́run, ẹ̀ǹdẹ́ agbọ́lọ́run yé ni, ẹ̀ǹdẹ́ àmọ̀ tọ́lọ́run sọ ni.
وطهروهم بوعظهم.
Wọ́n sì fọ̀ wọ́n mọ́ bí wa'azihim pẹ̀lú wáàsí wọn, wọn ò ṣe wáàsí ẹ̀ wọ̀ ná. Omi èébú ló bú tẹ gòkè, ọwọ́ adókè, ó ti bọ́ lọ́wọ́, ó ti bọ́ lọ́wọ́, ó ti bọ́ lọ́wọ́ òrí wọn ni. Ìwọ́n tó gbé èébú tó fi gòkè, ó dókè náà bí àfa. Dídarí bọ̀, dídarí bọ̀ ní, bẹ́ẹ̀ yìí èpè, bítọ̀ wí èpè, bẹ́ẹ̀ yìí kan wá sí ẹ̀dọ́ ìjọba, alákùnrin yọ̀bẹ̀ yọ̀bẹ̀ eléyìí ibú ọmọ wọn. Èébú lè gòkè, ọgbọ́n ẹni tí ó bú kò rí. Àwọn àgbàlagbà fáwọn wà nílé Ọlọ́run lókun. Àwọn tọ̀hún sì dákẹ́, wọ́n sì wọ́n ìtún sọ fún àwọn pé èmi tó bá fèsì nínú yìí. Kálukú sì dákẹ́, ẹjọ́ Ọlọ́run máa fèsì, Ọlọ́run wá ń fèsì, ẹ̀yìn jàmá, Ọlọ́run wá ń fèsì àbí ó fèsì.
وطهروا بوعظهم من غير تبرك.
Àwọn àfáà àtàná gbogbo wọn yáyá, Ọlọ́run bá kẹ́ wọn, wọ́n fọ ayé mọ́ láì ṣe pé wọ́n gba owó àpò, láì ṣe pé ẹgbàá ń bẹ̀rẹ̀ sí báyẹn gbowó.
ولا يفضلون بهم.
Gbogbo ọmọ tí wọ́n ní àfáwà yára, gbogbo ọmọ àwọn tàná, wọn ò fi sọlá.
وكلامه اعتبار.
Ọ̀rọ̀ wọn àríwòye sí ni, bẹ́ẹ̀ bá gbọ́ ọ̀rọ̀ wọn báyìí, bàbá alájà bá sọ bẹ́ẹ̀, wọ́n lọ́rọ̀ wọn bá yìí sọ bá ká. Kí ni mo máa wọn alájà bá lẹ́nu? Ajẹ́fà náà, Ọlọ́run yìí sọ bá ká. Wọ́n bàbá lè pààrọ̀ ẹ̀ tẹ̀lé ẹ̀ wá ní mọ̀ kí lórí tí wọ́n fi sọ. Ajẹ́fà náà, Ọlọ́run yìí sọ bá ká. Wọ́n lè wí lẹ́nu.
وإذا هل كلامهم.
Àwọn àfáà àtàná bọ́rọ̀ bá wá ní ìrọ̀rùn fún wọn bí ó yá ìgbà máìkì ẹ sọ̀rọ̀.
يقولون ما كان مع الله.
Ọ̀rọ̀ tí wọ́n bá ní sọ náà ni, ma kana ma'a Allah, tó bá ti jẹ́ tọ́lọ́run o.
كان الله معهم.
Bọ́ọ̀ bá ti jẹ́ tọ́lọ́run tó ṣe tọ́lọ́run, kana Allahu ma'ahu, Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn náà. Ta ní bẹ pẹ̀lú alájà ìgbàlá ti jẹ́?
فألبسهم الله.
Ọlọ́run nígbà mo rí pé bẹ́ẹ̀ ni wọ́n ti dú èmi Ọlọ́run, wọ́n bàbàrà èmi Ọlọ́run, wọ́n bù kí èmi Ọlọ́run, wọn ò fi kéwù wọn dayérú, wọn ò fi kéwù wọn fọ́lù, wọn ò fi kéwù wọn sọ̀tàn bú. Wọ́n ní wá sí wá sí ibi ìyàwó. Àmọ̀lú tó ti dé, wọ́n tó gbogbo kíní kalẹ̀, à ń bọ̀rọ̀ lọ, ń bọ̀rọ̀ lọ wá ní ẹnu lẹ́mí báyìí. Bàbá kan wà wà kékeré jọ yẹn, ẹran ni wọ́n jí gbé. Àwọn bàbá ẹlẹ́ran tí wọ́n jòkó yìí, wọ́n ti dé yẹn. Wọ́n ní ẹ lọ yọ wáyà fún olù jẹnẹrétọ̀. Wọ́n fa kíní já fún jẹnẹrétọ̀, wọ́n wá ń gbá kíní létí, wọ́n bẹ ẹ má wulẹ̀ dábàá. Àwọn bàbá wọn tẹ àwọn yọ. Àwọn máa ná anybody. Wọ́n bá ń sọ fún àbáyé. Aláyè, bàbá yìí, sẹ́ẹ̀rẹ́ ń tẹ́ ìwé wa? Sẹ́ẹ̀rẹ́ pé náà bàbá wa ní sọ? Sẹ́ẹ̀rẹ́ bàbá jẹ́ ẹran lẹ́yìn àná? Ẹ̀yin náà sì dákẹ́ kalẹ̀, ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ wá wá sí wá sí àná. Ibà àfa kan.
Allah.
Ṣé wá sí ìyàwó nu eléyìí náà? Òkè ń tàn, ìtàn kíntàn, ìtàn òfò, ìtàn tí dàrú, ìtàn tí balẹ̀ jẹ́, kí ló dé? Ọ̀bẹ̀rù Ọlọ́run ni. Àwa béèrè ọmọ ọdún rẹ̀ onígbà náà, you are going to 75, you are going to 79, sábà rí ni.
فألبسهم الله.
Ọlọ́run, àwọn àtàná, nígbà wọ́n rìn bí mo ti ní wọ́n rìn, wọ́n wù níwà bí mo ti ní wọ́n wù, wọ́n sọ lọ́rọ̀ bí mo ti ní wọ́n sọ, àbà, èmi Ọlọ́run, mo wá ṣe kí ni, mo wá daṣọ bò wọ́n.
لباس العز والكرامة.
Aṣọ yìí, aṣọ àpọ́nlé, mo wá dábò wọn láyé lónìí. Bí ẹ bá mọ́, Kò sí Ọlọ́run ló lè kárí bí wọ́n ti dákọ̀ àwọn alájà gbà. Ọlọ́mọsàwọlá Alájí Kàmọ́rù lọrin, ọlọ́mọsàwọlá Alájí Kàmọ́rù lọrin, ẹlòmíì ní ọlọ́mọsàwọlá àbá Kàmọ́rù lọrin. Àwọn tọmọ kéwù, àwọn tá àwọn tí wọ́n tún ṣe dáadáa, àwọn pẹ̀lú ọlọ́mọsàwọlá bàbá wa ṣé Kàmọ́rù díẹ̀, ọlọ́mọsàwọlá àwọn ẹgbẹ́ ìyẹn wá náà wùjẹ́ ẹlòmíì ọlọ́mọsàwọlá Kàmọ́rù díẹ̀. Ẹ̀yìn yọ kọ̀ọ̀kan kẹ́mi àlọ́ dín ní olórí ibú gbogbo ẹ̀ sì wà dáadáa.
لأنه يدعون الدنيا.
Èé ṣe tí mi fún wọn lásọ yìí, èé ṣe tí mi daṣọ àpọ́nlé bò wọn. Àwọn tá a wí, kí ló ní wọ́n ṣe?
يدعون الدنيا.
Àwọn ni wọ́n ń pè ayé.
من الشك إلى اليقين.
Yad'una dunya mina shakki ila al-yaqin. Wọ́n pè ayé ẹkú bí iye méjì sẹ́kọ́lọ́ wọn ṣe báyìí ní abí òní sí ẹkú bí iye méjì sẹ́kọ́lọ́ wọn dán tó ìwà bí òní dáhùn ila al-yaqin. Wọ́n wá pè wọn lọ bí àmọ̀dájú. Yóò ṣe é o, yóò ṣe o. Ẹni bá ṣe dáadáa yóò gbẹ̀san dáadáa, ẹni bá ṣaburú yóò gbẹ̀san aburú. Ayé náà lẹ́ẹ̀tì máa rí man ya'mal su'an yujza bihi, ẹ gbẹ̀san. Kọ̀sọ́gbọ́n tẹ̀lé dá, èmi ọmọdún kéwú tẹ̀lé mà, èmi ọmọdún ẹni ó lè bí yín, ẹ gbà ẹ̀san Ọlọ́run.
ومن الرياء إلى الإخلاص.
Wọ́n ń pè ọmọ Ádámà kó bí ẹ má ṣe kárí mi, ẹ má ṣe kárí mi, ila al-ikhlas, ila al-ikhlas, lọ́sibí ìṣe nǹkan pẹ̀lú Ọlọ́run, ìwọ ọmọ dájú kọ́ wọlé sí.
ومن الرغبة إلى الزهد.
Wọ́n kọ́ bá Ádámà kó bí mo fẹ́ nígbà mo fẹ́ lágbo, èmi náà fẹ́ ṣe báyìí, èmi náà fẹ́. Ọ̀kan náà wọn lóyìnbó ó ní, "I don't care, I don't care who is doing better than me when I'm not." Ó ní torí pé kí ni ọ̀jẹ̀ kíá nípa ẹni Ọlọ́run bá yóò tún sí dájú tèmi lọ. Ó ní, "I'm not in competition with anyone else." Ní ìwà sí competition láyé ìtì ìbá ṣe ń bẹ̀ ní ìsìn gbogbo yóò tó lè ní láyé, àárín náà lọ́wà, ó lè wà wájú, òsì lè wà lẹ́yìn, ó ní bẹ́ẹ̀, àárín lọ wà. Ó gbọ́kọ̀ kan dáa rí rẹ̀ rí, àárín lọ wà. Èdè táyà méjì tẹ̀lé ní ọ̀rùn ìdí ọkọ̀ tí ọjọ́ àárín lọ wà. Bí n bá wẹ̀yìn nínú àfúrẹ́ ní ọbẹ̀ tàbí tiẹ̀ lọ. Sì máa gbọ́dọ̀ tó máa sọ lágbájá mo tiẹ̀ wá ní kinní kí n tiẹ̀ wọ́n ti ní lágbájá ní kinní, lágbájá ní kinní, èyí ṣe tó mọ̀ wá ní ọmọ àkọọ́lẹ̀ mi, ọmọ àkọọ́lẹ̀ mi, ọgbà kọ́lẹ̀ mi wá, ìwọ náà gbé tiẹ̀ wá ní. Tẹ̀sùbá tiẹ̀ ní ohun fẹ́ẹ́ kejì ilẹ̀ yóò máa bá tiẹ̀ lọ. Kí ló
ومن الكبر إلى تواضع.
Afáyé mọ̀ ọba ti rákọ̀ lọ́bọ̀ àfágbà lọ́wọ́ bàbá wa yára ọba sí tán ni o. Físà tiẹ̀ náà ti jáde, mo ti parí yìí. Wọ́n ní ibi wọ́n lọ, ìwọ náà lọ bẹ̀. Wo sórí bí wọn náà ọba wa dé, Ọlọ́run jámọ́ bẹ̀rẹ̀ dáadáa, bọ́ bá wa kó owó bá àfà àti wọ́sọ irú fìlà tá a bá dé o gbogbo ẹni kí wọ́n ló sí wa. White white lọ́wọ́ wájú ọ̀nà tó wà kúnlẹ̀ wájú bàbá rẹ̀ jágbà wọ̀ táwọn òkú ọ̀gá lọ́wọ́ lọ́wọ́.
ومن الكبر إلى تواضع.
Ẹ̀ jama ẹ̀ ní la ilaha illallah.
لا إله إلا الله.
Wọ́n ń pe ayé kò bí ẹ má ṣe mọ́tómọ́tó, ẹ má ṣe gbéraga lórí tó ọba ké. Bàbá alájà wà níbẹ̀ yẹn bá napa tọ́ba náwó báyìí, tọ́ba ní táǹtùkù ní ìnáwó bàbá ti sọ wọ́n ní wà láyé àwọn tó kù, wọ́n sì máa wọ̀ níbi apá wọn báyìí, lábẹ́ apá wọn náà wọ́n ti àwa wà níbí o. O sì ní tó wọn, kí ló mọ̀, kí ló yé ọ, wọ́n dá bí pé ọ̀dà ń jòrí jọ́ àlìkìyàmọ̀ bọ́ ọba lọ mọ kéwò sí èrè ní kéwò àgbẹ̀ ànàkùnmọ̀lá ẹ dákun ń jòrí àlìkìyàmọ̀, àárọ̀ ní ọ̀jẹ̀ ni láago mélòó, ọ̀sán ní ọ̀jẹ̀ ni láago mélòó, ọ máa já tọ́ ni o tó bẹ̀ kọ́ dáhùn. Tọ́lá nẹ́bí náà dáhùn ẹ̀, ó ní bá ní mas'ulu àní àbí àdùn mi nà sáà dáhùn wínú tẹ́ wọ́n lọ́wọ́ àdáhùn kí ló ké sí ẹ̀ ké.
ومن العداوة إلى المحبة.
Wọ́n pè wọ́n kó bí ẹ kó bí ẹ má sọ̀tá, ẹ má sọ̀tá, nǹkan kan náà lẹ́jọ́ gbé dání, apá ní ẹnìkan wà wájú, ẹnìkan wà lẹ́yìn, bá a ti bá nu. Ẹ̀sìn ọ̀gán dá èbó ṣe mọ́tò tán, wọ́n ṣe big mistake lára mọ́tò táyà tẹ̀yìn kò lè bá ti wájú láyé tàbí àwọn ọlọ́gbọ̀n èdè. Èmi ò rí wa ayé tó lè sá. Asábìkúnà sábìkúnà, mo ṣe bẹ́ẹ̀ rí dáadáa ni asábìkúnà sábìkúnà. Ẹni abá ti lọ́wọ́ lọ́wọ́ àwájú wájú lọ́wọ́ yẹn, torí àníyàn wọn mo fi gbé wọn síwájú bí wọ́n ti máa lò lọ, wọ́n sì lọ bẹ́ẹ̀ àtàlẹ́ ọmọ kìyàmà.
ومن اللعنة إلى الدعاء.
Wọ́n pe ayé kò mí, ẹ má máa pẹ́ ń wó kọ́ kó kọ́ kí ẹ má pẹ́ ń wó kọ́ àjẹnú ilẹ̀ ayé.
إلى الدعاء.
Ilẹ̀ dùn ẹ máa bẹ lọ́run ilẹ̀ ayé náà ni àbúkù, ẹ máa pe Ọlọ́run. Gbogbo wa tá a jókòó yìí, a wá sí bismillahir rahmanir rahim. Àdúrà ni bàbá júwe fún wa tí wọ́n fi kú láyé, àdúrà ni.
ومن قوة إلى قوة الله.
Ah, àwọn dàbí à ẹ lákùnrin ní alhamdulillah.
الحمد لله.
Lẹ́yìn náà mo ti ṣe wáàsí tán, gbogbo àwọn afọwọ́ abẹ láyé, mo ṣe wáàsí tán ní àwọn bàbá wa fẹ́ ṣàdúrà, wọn wá ní Allahu Akbar. Agbọ́wàsí ọ sì ló kù nǹkan mẹ́jọ tó ń fẹ́ kà wáàsí tí àáfàá wa tẹ̀lé àwọn kìnìún àáfàá wa agbára ń bó sì wọ̀ wọ́n á nà lọ ẹ̀ wọ́n wá sọ etí agbára rẹ̀ àwọn ẹ̀dá ní àáfàá wa ẹni tí ọba gbà fún mi ládùúgbò àwọn kẹrin tọ́mọ àwọn alájà pé àáfàá wa ntọ́ bàbá pé sí ọ òfin gbá mi ọ sọ fún wà ní Ọlọ́run pè mí báwọn bọ́ wá ń gbé lóru wọn. Afá
ومن قوة
ẹ má wọ agbára kágbára kí.
إلى قوة الله.
Ẹ̀yọ́ máa kéwù bàbá wa làájì àgbà ẹ̀yin àrọ́mọdọ́mọ kéwù ṣéèkù tájùlẹ̀ àdábì ẹ má wọ wàkúwà ẹ̀yọ́ ọlọ́ba ní òní ní òní ẹ má lé lekúlé ẹ̀yin ọlọ́ba ní jẹyàn lé jẹyàn bàbá ti ṣàdúrà ẹ̀yin ọmọ kéwù àtàwọn ọmọdọ́mọ kéwù àtẹ̀yìntẹ́ tó láìda bàbá ọmọ bá wọn lọ wọn àtẹ̀yìntẹ́ tó máa dé gbogbo ilẹ̀ di èèyàn Ọlọ́run sì gbà á. Má wá wàkúwà kì í má lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́ kankan ọ̀dà bọ́ọ̀ bá wo gbogbo ẹ̀ tó kó gbogbo ẹ̀ jọ tó ọ̀pá náà fi tó kú kọ́ sagbara yẹn lè jẹ́ padà Ọlọ́run tí bàbá wa dájà gbà ní àmọ́ wa ní ẹja máa wa.
وهم العاملون بعلمهم.
Àwọn àtànáàlì àmìlúnà bẹ́ẹ̀ wọ́n ṣiṣẹ́ pẹ̀lú mọ́ wọn. Ntí bàbá wa dájà gbà gbé kó lọ́rọ̀ àfàgbà wọ́n lò bá àfàgbà ti lò ní ni wọ́n fi lọ. Wọ́n bá bàbá bẹ̀rẹ̀ wọn. Wọ́n fi lọ́rọ̀ lẹ́mọ̀ àmìlínà bí ẹ̀mìhìn.
وفي العلماء العاملين بعلمهم.
Ẹ̀wọ̀n kan bá a tó lọ bẹ̀ ọ́.
وفي الأولياء السالمين من الدعوى.
Àwọn alájà àgbà ni wọ́n bá wí ni wọ́n bí wọn lọ́mọ àmìlínà bí ẹ̀mìhìn. Àfààní mo bẹ lọ́hùn mo bẹ ọlọ́hùn ọlá àwọn ó ní mo bẹ ọlọ́hùn ọlá àwọn àfa.
العاملين بعلمهم.
Àlàámìlínà bí ẹ̀mìhìn. Àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú mọ́ wọn, wọn ò fi mọ́ wọn búyàn, wọn ò fi mọ́ wọn lálàṣẹ èlé ó lé, wọn ò fi mọ́ wọn ṣàyè lójútì. Àmìlínà bí ẹ̀mìhìn. Wọ́n ṣiṣẹ́ pẹ̀lú mọ́ wọn tí wọ́n mọ̀.
وفي الأولياء السالمين من الدعوى.
Àwọn alájẹ àgbà mi, àwọn alájẹ àgbà mi tẹ́lẹ̀ kò lè fọwọ́ sọ̀rọ̀ pé ah ìjà pa èmi wọn kọ̀ ni bàbá alájẹ àgbà kọ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ẹni tí ó jáde sí ẹ pé irọ́ ọ̀rọ̀ pa, irọ́ ọ̀rọ̀ pa. Àfa mi ò lè sọ̀rọ̀ láti wọn wẹ ẹ wá àfa ẹ máa wá àṣẹ máa ṣe o tẹ́lẹ̀ tẹ́ ìgbàyàwó tèmi gbogbo jàmọ́ sí ìwà kí torí kí ìwòsì torí kí ẹ wá máa wá àṣẹ máa ṣe ẹ má ṣe mọ́ní àbílẹ̀ àkàkà yà ni o ẹ̀yin gátẹ̀ ni ìyàwó kan náà mú ní ẹsẹ̀ jágbà ẹ wá ń gbé mọ́ní àbílà. Àfa mi mo sọ bẹ́ẹ̀ fúnra gbogbo wọn Ọlọ́run tọ́wọ́ darí Ọlọ́run àwọn àlejò àgbà eré wọn ni já máa ṣe lọ tọmọtọmọ.
آمين.
Ńlọ́wọ́dọ̀ àwọn bàbá àfa wa gbà nílò bí kìíní fún mi. Àfa wa tọ́wọ́ dànù jẹ́ jíṣẹ́ fún bàbá wa, jẹ́ jíṣẹ́ bàbá wa gbà àfa wa mufti Ìkàrẹ́ bàtúndà òun lọ́wọ́ ń jẹta ẹsẹ̀ pa òun lọ́wọ́ ń jẹta sà ó sì fún wa lówó dáadáa Ọlọ́run kẹ́ òun púpọ̀ Ọlọ́run ọwọ́ láàyè Ọlọ́run tẹ́lẹ̀ lọ Ọlọ́run jẹ́ sùkú láyéláyé.
آمين.
Àwọn ṣàdúrà fún gan Ọlọ́run ọba fún yín.
آمين.
Mo tẹ tọrọ fún àṣà Ìsìlámù lọ́hùn afáwà àgbáyára Ọlọ́run gbà.
آمين.
Mo tẹ tọrọ fún bàbá wa lájí àgbà àti ilé wọn Ọlọ́run gbà.
آمين.
Èyí tẹ tọrọ fún àwọn tá a fẹ́ràn yín Ọlọ́run gbà.
آمين.
Èyí tẹ tọrọ gbogbo àwọn ọmọ akéwù Ọlọ́run gbà.
آمين.
Èyí tẹ yín náà tọrọ fún ara yín ọlọ́ abẹ́tìlá àti kí Ọlọ́run musẹ̀.
آمين.
Ọlọ́ àyà àti bàbá tẹ tara wọn jáde.
آمين.
Ọlọ́run ti ṣe fún yín.
آمين.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Bàbá wa lájí àgbà bisimilahi inna a'tayna gbogbo tí Ọlọ́run fi ṣe fún àdé Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n sàbà wà fi ṣe fún bàbá wa lájí àgbà.
آمين.
Gbogbo ẹ̀ tó bá máa kó òun fẹ́ wọ àlùjánnà láyé ẹ tẹ́wọ́ ẹgbẹ́ jẹjẹ wa kí fún àlájí àgbà.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Àwọn bàbá wa lájí àgbà. Azaki lọ sọ ara rẹ̀ ọ jẹ ìyà. Àwọn bàbá wa lájí àgbà wọ́n ní owó yìí 5,000 ni àwọn dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Tọ̀ ṣé nìyí náà yìí máa wá tọ̀ wọ́n ní àwọn fi dúpẹ́ fún Ọlọ́run. Èmi náà mo sọ̀pọ́tì àwọn bàbá àáfàá tó ní mo sọ̀pọ́tì wà lọ́wọ́ àwọn bàbá pẹ̀lú Ọyọ́ lápò mi wọ́n sọ bọ́ọ̀sì wọn pẹ̀lú 20,000. Ẹ̀yin náà máa gbé wọn kúkú ní nǹkan kan. Ọlọ́run là ń jẹ.
Ya gaba.